Padà sórí ètò yìí, Miliki Express. A ṣe ń dẹ́tò lọ, mo sọ fún yín, tìjà tìjà, tógúntógún ni mo bá délé ní. À, èmi ò gba owó ìtàn sọ yẹn o. Mo ti sọ fún yín, tó bá jẹ́ toilet ló ka yín mọ́, ẹni adọ́gbadílẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ẹ kí bọ̀ ẹ ṣe ẹ ti gbọ́. Mo fẹ́ máa bọ́rọ̀ yín lọ jàre, ẹ ṣáà ti mọ̀ pé mi ò gbà o.
Bẹ́ẹ̀ ni, a ní ibikíbi tó bá bá yín sí lẹ́yìn méjèèjì tẹ́ ẹ̀ tí ìjọ conclude, tẹ́ ẹ̀ tí ìjọ wò pé báyìí la ṣe jọ fẹ́ tò, ẹ̀yin ẹ máa mú lọ. Ṣùgbọ́n mo ní àwọn kan wà sẹ́ẹ̀.
Formula ni.
"I'm saving my love for you" lọ́ fi ń ṣe. Ìwọ ṣáà ní sùúrù, mo ń bá ètò ìjọ, jẹ́ kó di weekend, èmi àti ẹni. Tẹ́gbọ́n wá sí ọ̀pọ̀ ọmọ bá ti wà ń bẹ̀ gan, wọ́n á ní káwọn ọmọ lọ ṣe weekend níbì kan. Táwọn méjèèjì, àwọn ẹlòmíì gan lọ ń book hotel, ọkọ àtìyàwó náà ni wọ́n ò.
Bẹ́ẹ̀ ni.
Sáńdẹ̀ lọ gbádùn ara wọn. Nítorí pé bóyá ní gbogbo week yẹn o kò sí àyè, ọkọ àti wá ìyá ìtòdí ó ti rẹ̀, ìyàwó náà sì wò pé bàbá yìí náà ó ṣiṣẹ́ dalẹ́, ó ti rẹ̀.
Ṣe rí ibi tó ti rẹ̀ yẹn, má jẹ́ ń parọ́ fún yín. Ẹ sì máa, olóyìnbó pè ń kọ́jù, ẹ sì máa làgà bó, ẹ sì máa dira yín mú. Ẹ wo, ṣé mo pé tó gidi bá lanu ẹ, mo sọ fún yín, ọ bá ti di weekend, weekend, weekend.
Èmi náà mo sọ pé Mutual agreement ní láàárín wọn. Ó báyìí la ṣe fẹ́ ṣafẹ́ fix date fún eléyìí ni.
Èmi ò gbà. Mi ò gbà.
Ṣùgbọ́n àwọn oní à níbi tó bá ti bá mi ni máa ti ṣe yẹn, àwọn yẹn náà wà, kò sí nǹkan tó burú ń bẹ̀. Kò sí nǹkan tó burú ń bẹ̀ ewé ìyàwó mi, ibi tó bá ti bá mi máa ti kì í mọ́ ìyẹn náà, ìyàwó náà ti gbà. Ṣùgbọ́n bóyá ọkọ ó lọ ṣiṣẹ́, ó rẹ̀ látàárọ̀ títí dà, ọkùnrin míì, irú gbogbo ọ̀rọ̀ traffic nǹkan nǹkan ní bí ọ̀rọ̀ ìlú ṣe rí nìsín, ṣé kéèyàn wọlé láago 12 òru, kíyàwó wa ní ẹ ah dandan dandan ni o, ah kí ló dé, igbá kan àwo, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ìwọ náà consider feelings. Kò ń ṣe pọ́kàn yẹn náà àkagídí bolẹ̀ pé ah ìrọ̀ wa kìnnìkan kìnnìkan, ó ṣàrí pósí rẹ̀. Ìwọ náà mọ bó ṣe máa bá sọ ni tẹ̀jọ́ máa gbà fúnra yín bẹ́ẹ̀. Bó dẹ̀ ṣe obìnrin náà ni ó ní kanra, wọn mọ bó ṣe máa bẹ́ẹ̀ ni pé àmọ́ àbínú ọkọ mi, àfọwọ́ra lórí wa gbé ní sùúrù, nǹkan kan ó rẹ̀ mí ni.
A tún pè lórí koríki ẹ̀, Àyìnkẹ́.
Ìwọ náà ṣàwọn pé mi ò ń ṣe bẹ́ẹ̀, nǹkan kan bẹ́ẹ̀. So wọ́n á dẹ̀ jọ understand. Wọ́n á lè ní ọ̀la unfailingly, ṣé wọn kan ti dájọ́ sí náà nìyẹn, ọ̀la kò sí nǹkan tó má worry.
Ẹ wò ó, ṣe rí ń tèmi ń tèmi o. Ìdí tèmi fi ń sọ fún yín wípé ẹ má da ọjọ́ sí i. Bíbélì gan sọ fún wa, ó ní àsìkò tá lè dá ọjọ́ sí òun làsìkò tá a bá ń gbà àwẹ̀. Tó bá ti gbà àwẹ̀ tán, ẹ ti kọ́ ọmọ lùbọ́. Ibi tó bá ti dé bá yín ni kẹ́ ti ṣe kẹ́ ti bẹ́ẹ̀ ni. Àti wí pé.
Àgbà wò.